Dákẹ́ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó wò yín káàkiri àgbáńlá yìí.
Orúkọ mi ni Taiwo Adeleke, tí mo jẹ́ olùdásílẹ̀ Taiposh Cake and Events.
Ẹ jọ̀ọ́, yóò tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ kéèkì yìí?
Ah, ó ti máa tó ọdún 6 sí ọdún 7 báyìí o.
Ẹ jọ̀ọ́, nínú ìwádìí tá a ṣe, a rí pé Ọlọ́run ní kẹ́ wá láti ilé ọlá díẹ̀. Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá bí sí àdúgbò tó jẹ́ bóyá bí environment tó wà òkè dáadáa, táwọn òbí wọn dẹ̀ ní change díẹ̀ lọ́wọ́, wọn yìí fẹ́ kọ́ṣẹ́. Kí ló mẹ́yìn tẹ́yìn fi wò lọ́kàn pé mo fẹ́ kọ́ṣẹ́, tẹ́yẹ̀ dúró ti pé daddy mi kú ní change díẹ̀ lọ́wọ́?
Ah, daddy mi ni o, wọ́n ní ọmọ kò sí ọmọ wọn kan tó bá gbogbo alá lọ school, kò dẹ̀ sí kankan nu wa tí ò ní iṣẹ́ ọwọ́. Torí daddy máa sọ fún wa pé iṣẹ́ ọwọ́ òun ló dáa jù láyé. Wípé kò sí bó ṣe lè ṣiṣẹ́ l'under èèyàn tó, owó tó bá rí ó lè má tó ẹ̀, number one. Number two, o lè má ra àsìkò fún life tọ̀dọ̀ tẹ̀ gan. Tó bá níṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́wọ́, iṣẹ́ ọwọ́ ó pé gan táwọn ọmọ ọ̀dọ̀ sí tán bá lè máa kọ́ṣẹ́ ọwọ́, iṣẹ́ ọwọ́ dára gan púpọ̀.
Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kò sí iṣẹ́ tí kò ní ìpèníjà. Àwọn ìpèníjà wo lẹ ti bá pàdé níbi iṣẹ́ kéèkì?
Ah, ìpèníjà wà o. Mo ṣèrántí ọjọ́ kan, ọ̀rẹ́ mi ló gbé kéèkì fún mi. Ọ̀rẹ́ mi ò tún wá sí Nàìjíríà. Mo dẹ́nu ọ̀nà ibi tí mo ti fẹ́ deliver kéèkì báyìí, kéèkì bá dún pẹ́, ló bá jábọ́, ló bá bàjẹ́. Ọjọ́ yẹn ni inú mi bàjẹ́ jù láyé, torí mo sunkún ní ọjọ́ yẹn. Mo délé, mo sọ fọ́kọ mi gan pé ah, kéèkì yìí bàjẹ́. Was like ah, ọjọ́ yẹn kò sí iṣẹ́ tí kò ní ìpèníjà. Then bí ọjọ́ kan náà, a ṣiṣẹ́ tán, colour tó yẹ ká lò kọ́ la lò, a tún ẹ̀ṣẹ̀ fà, a tún ẹ̀ṣẹ̀ tún kọ́ báyìí again. So kò síṣẹ́ tí ò ní ìpèníjà.
Ẹ jọ̀ọ́, ọjọ́ wo ni inú yín dùn jù nígbà tí ẹ ṣiṣẹ́ kéèkì?
Ah, ọjọ́ tí inú mi dùn jù òun ni ọjọ́ tí wọ́n fẹ́ ṣí hòtẹ́ẹ̀ kan tó wà ní Yàgànkù, ní side Yàgànkù yẹn, tó gbé small chops fún mi. Iṣẹ́ yẹn wọ almost 1 million. Ọjọ́ yẹn nínú mi dùn jù, inú mi dùn gan-an.
Ẹ ṣe pọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó wà lásìkò tàwa yìí, wọn ò fẹ́ kọ́ṣẹ́ mọ́. Wọ́n ti believe pé ní táwọn rí kò kúrú ìdí mẹ́ta, káwọn sáré fi wọ́wọ́. Ìmọ̀ràn lẹ fẹ́ bá gbà wọ́n?
Ah, ìmọ̀ràn tèmi máa gba àwọn ọmọ ọ̀dọ́ sí ni pé iṣẹ́ ọwọ́ dára o. Ó máa dáa kán ní iṣẹ́ ọwọ́, torí iṣẹ́ ọwọ́, kò sí bó ṣe lè kọ́ṣẹ́ ọwọ́ tó, kò sí nǹkan náà, owó ò lè wọ́n. Èèyàn kan ò lè fi ẹ́ ṣakọ, èèyàn kò lè fẹ́ ṣakọ pé ẹ kò kúkú níṣẹ́ náà, tó bá ti lọ, bá ti bọ̀, wá gba 2K lọ́wọ́ mi náà ni bọ́. Tó bá níṣẹ́ lọ́wọ́, wà dúró. Even gan sẹ̀ gan, kí ọkọ ẹ lówó, kí family ẹ lówó, kí bàbá ẹ lówó, tó bá níṣẹ́ ọwọ́, ìwọ gan máa mọ̀ pé no, owó máa ń kún owó ni. Kì í ṣe pé kí ní tó iṣẹ́ ọwọ́ àó dára gan o gan.
Ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ pé ọkọ ni olówó orí aya, iṣẹ́ tẹ́ ẹ kọ́ yìí tó jẹ́ pé àwọn òbí ló fi síbẹ̀, tọkọ ẹ bá níwò mo fẹ́ kó iṣẹ́ kéèkì mọ́ pé mo fẹ́ jẹ́ kó máa ta supermarket, ǹjẹ́ ẹ lè paṣẹ́ tẹ́ ẹ kọ́ tì?
Ìyẹn máa le díẹ̀ o, torí mo lè paṣẹ ọwọ́ mi tì o. Ah, mo torí kó tó di pó pàdé mi, mo ṣáà ti ń ṣiṣẹ́ mi, ó dẹ̀ wọ́n pé iṣẹ́ báyìí ni mò ń ṣe. Ah, sorry o, mo ò lè paṣẹ ọwọ́ mi tì, torí iṣẹ́ tó ń fún mi million, even it's not even thousand again sef gan, it's now million, so mo lè paṣẹ mi tì.
Ẹ ṣe pọ̀. Tí èèyàn bá fẹ́ kọ́ iṣẹ́ yìí, yóò gbàyàn tó bóyá bí ọdún mélòó àbóṣù mélòó?
Ah, ó depend, as in bí ọpọlọ èèyàn bá ṣe sharp tí. Àwọn máa lo 3 months, àwọn máa lo 4 months, mo láwọn tó máa lo 6 months, but ní ọ̀dọ̀ tèmi, ó pẹ́ jù 6 months ló máa lò. Kò sí bóyá òṣèlú kú tó, torí tó bá ṣe wá lójoojúmọ́, wọ́n máa ṣe practice, ó dẹ̀ máa ṣe practical ní like ọ̀sẹ̀, ọjọ́ 2, like ẹ̀ẹ̀mejì lóṣù kan. So bá ṣe máa ń ṣe tọ́jọ́ tí wà nìyẹn.
Ẹ ṣe pọ̀ mọ́.
Yes sir.
Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí orúkọ mi ní.
Orúkọ mi ni Taiwo Adeleke, olùdásílẹ̀ Taiposh Cake and Event, tí ibiṣẹ́ ṣọ́ọ̀bù wa wà ní Mọ̀nífàlàfíà Odùtọ́lá Complex.
Ẹ ṣe pọ̀ mọ́.
Ẹ ṣé gan ni o. Bye bye.